Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 24 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Wọ́n ti ké sààrẹ Muhammadu Buhari láti tètè fọwọ́ òsì júwe lé, kó sì tún fi páńpẹ́ òfin gbé Buratai lórí ẹ̀sùn bílíọ̀nù 1 ó pín ẹ̀sùn 95 náírà tí wọ́n bá nílé rẹ̀ tó jówó ìlú. Ọkùnrin kan tó jọmọ ọdún 51 ló fẹsẹ̀ ara ẹ̀ rìn láti Bauchi tó sì ń bọ̀ nípínlẹ̀ Èkó láti wá kí Tinubu. Agbẹjọ́rò fún Nnamdi Kanu àti ikọ̀ IPOB ló ti ń nàka sáré Buhari gẹ́gẹ́ bí òpùrọ́ ayérayé. Àwọn tó jẹ́ adájọ́ nílé ẹjọ́ gíga yányán lórílẹ̀‐èdè Nàìjíríà bíi 14 òun ló ń dúró tán sì ń lé fùrùkọ́kọ́ lórí ẹni tó jẹ́ adájọ́ àgbà nílẹ̀ yìí kí wọ́n lè ṣèwádìí ẹ̀ lọ́nà tó lọ́rìn. Ọkọ̀ ojú òfurufú kan ló déédéé laná nípínlẹ̀ Èkó. Àkọlù míín tún wáyé lónìí lásìkò táwọn tó dìhámọ́ra ogun kan lọ ṣe àkọlù síléeṣẹ́ ọlọ́pàá, wọ́n sì ṣekú pààyàn. Ìròyìn ilẹ̀ òkèèrè: ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky ló ń gbóṣùbà kúuṣẹ́ fúnlẹ̀ Amẹ́ríkà fákìtìyàn ìkọ́wọ́tìní gbígbẹ kẹ́sẹ̀ fọwọ́rọ́lé wọn láti lè fi gbógun tilẹ̀ Russia. Nínú ìròyìn tó jẹ́ ti eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Chelsea ti ń fojú sun Osimhen láti lè rà á wọlé kí wọ́n sì fi rọ́pò Lukaku. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́gẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti ń rọ̀ báyìí láti tètè fọwọ́ sí júwèlé fún ẹni tó jẹ́ aṣojú fúnlẹ̀ Nàìjíríà ńlẹ̀ Benin Republic, ẹni tí í ṣe ọ̀gágun fẹ̀yìntì ìyẹn Tukur Buratai. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí Dèjì Adéyanjú tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì fìlú Àbújá ṣebùgbé ọ̀rọ̀ ààrẹ Buhari láti tètè pàṣẹ báyìí fún Buratai kí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e lọ́wọ́ kan náà látàrí ẹgbẹ̀lẹ́kùnmùkún bílíọ̀nù náírà eléyìí tí wọ́n rí nílé rẹ̀. Àjọ tó ń gbógun ti sísowó ìlú bí ó ti sunwọ̀n tá a mọ̀ sí Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, ni wọ́n ti lọ túlé rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n sì ṣàgbéta wípé wọ́n bá bílíọ̀nù 1 ó pọn ẹ̀sùn 95 náírà nílé rẹ̀ tó ń ti ọkọ̀ àtàwọn ohun míì eléyìí tí wọ́n bá lé rẹ̀ nílùú Àbújá, tó sì jẹ́ ara àwọn owó eléyìí tí wọ́n kó fún un láti lè fi ra ohun ìjà ogun gbógun tàwọn agbésùmọ̀mí tó ń filẹ̀ ìlápè, àmọ́ tó jẹ́ pé ó darí owó náà gboko bòmíì lọ, léyìí tó túmọ̀ sí pé ó kó sákàtà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé Adéyanjú ló sọ fún ààrẹ Muhammadu Buhari pé bí ò bá gbé ìgbésẹ̀ yìí, ìyẹn ń fi hàn wípé kò gbé ìgbésẹ̀ tó tọ́ nìyẹn. Lọ́wọ́ kan náà, ọkùnrin kan tóun fẹ́ràn láti rìn ló mọ̀ ti bọ́ sójú ọ̀nà fẹsẹ̀ rìn fún Tinubu. Ìròyìn ṣàlàyé pé ọmọ ọdún 51 kan tó ń jẹ́ Alhaji Usman Madaki ó ní ó bọ́ sójú ọ̀nà láti Bauchi tó sì ń fẹsẹ̀ rìn bọ̀ ní ìpínlẹ̀ Èkó láti wá yọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí ọmọ oyè lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC tí ó máa díje fúnpò ààrẹ.
Ọkùnrin ọ̀hún tó pẹ̀ jẹ́ Usman Madaki olóṣàlàyé wípé òun jẹ́ ọmọ bíbí Bauchi, òun sì fẹ́ràn Tinubu lọ́pọ̀, tóun sì ń fẹ́ kó jẹ́ òun ni yóò dé ipò ààrẹ lọ́dún 2023. Ó wá ṣàlàyé pé ìrìn àjò ọ̀hún ló ń ti gùn lé láti ọjọ́ 5, láti ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí, tírètí sì wà wípé òun yóò dé ìlú Èkó ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2022 tá a wà nínú ẹ̀ yìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ó ti dé ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin, tó sì ti kọjá bẹ̀ súnmọ́ ìlú Ìbàdàn. Lọ́wọ́ kan ló bóníròyìn sọ̀rọ̀, tó sì wípé lẹ́yìn ìgbà tó ń bá délùú Ìbàdàn, ìrọ̀rùn ló jẹ́, nítorí pé Ìbàdàn jìnnà mọ́ sí ìlú Èkó àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé Màdákì ó ṣàlàyé tójú ẹ̀ rí fáwọn oníròyìn, tó sì ní ń ṣe làwọn èèyàn ń wò ó gẹ́gẹ́ bí ajínigbé, pàápàá jùlọ nígbà tí òun dé òpópónà Kafanta àti Zangon Kataf. Ó tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú pé àwọn agbègbè míì tiẹ̀ wò ó gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ara ọmọ ikọ̀ agbésùmọ̀mí ti Boko Haram. Ó ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan tójú ẹ̀ kàn tó ti bórí ṣe kó yọ lẹ́yìn ọ̀rẹ́yìn, tó jẹ́ wípé ńgbà táwọn ò bá àwọn nǹkan ìjà olóró lára òun ni wọ́n ṣe padà fi òun sílẹ̀. Ó wá ṣàlàyé pé ìyẹn ò kan ayé, nítorí pé òun ṣetán wàyí láti fìfẹ́ òun hàn sí Tinubu délẹ̀délẹ̀ nígbà tóun ó bá fi dé ìpínlẹ̀ Èkó lọ́la òde yìí. Ẹ̀wẹ̀, agbẹjọ́rò fún Nnamdi Kanu, ẹni tí í ṣe Aloy Ejimakor, òun ló ti fọhùn sóde tó sì ń nàka sí ààrẹ Muhammadu Buhari wípé ó jẹ́ òpùrọ́ ayérayé, eléyìí tó ń purọ́ fún àwọn èèyàn káàkiri, tó ń ti bó ṣe kéde wípé ikọ̀ IPOB ló jẹ́ ikọ̀ agbésùmọ̀mí. Lára ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ní ó sọ fún ẹni tó jẹ́ olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹni tí í ṣe Boris Johnson. Lọ́wọ́ kan ló sọ wípé Kanu ló tún jẹ́ ẹni tí ó máa ń fò tó sì máa ń sá kúò nílùú lẹ́yìn ìgbà tí wọ́n bá ti gba onídùúró rẹ̀, léyìí tó sì ní ó jẹ́ ohun tó tako òfin. Lọ́wọ́ kan náà ni agbẹjọ́rò rẹ̀ sọ wípé ńṣe níjọba orílẹ̀-èdè Nàìjíríà kàn mú àtàmọ́ mátamọ̀ lórí ọ̀rọ̀ ikọ̀ ti IPOB láti lè fi sọ wọn lẹ́nu. Àwọn tó jẹ́ agbẹjọ́rò, àwọn tó jẹ́ adájọ́ 14 nílé ẹjọ́ gíga yányán lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń lé fùrù kọ́kọ́ lórí ìpinnu wọn wípé kí wọ́n padà túdi ẹni tó jẹ́ adájọ́ àgbà yányán yẹ̀wò, ẹni tí í ṣe adájọ́ Ibrahim Muhammed. Àwọn adájọ́ yìí ń ló ń béèrè fún ìwádìí tó lọ́rìn látàrí bí wọ́n ṣe fẹ̀sùn kàn án lórí ìpàsípayọ àwọn owó kan tó ń ti àwọn ẹ̀tọ́ eléyìí tó yẹ kó san fún àwọn táwọn jẹ́ adájọ́, àmọ́ tí àwọn ò padà rí. Ààrẹ ẹ̀sùn tí wọ́n fi kàn án òun tó ní ohun tó ní ṣe pẹ̀lú bó ṣe fún àwọn ní ọkọ̀ tó jẹ́ àlòpàtì ọkọ̀ tó kàn fọgbọ́n dán lójú gbé fáwọn, eléyìí tó sì yẹ kó jẹ́ àwọn ọkọ̀ tó dúró re, eléyìí tí kò sì padà ṣe yìí. Àwọn adájọ́ ọ̀hún ló wá fapá jánú lórí àìsan àwọn owó ìgbàdégbà eléyìí tó yẹ kó san lọ́wọ́ kan náà, tí wọ́n sì wí pé ìgbésẹ̀ kánmọ́nkóbó làwọn fẹ́ kó wáyé lórí ẹ̀ lẹ́yẹ ọ̀ṣọ́kà. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi léde wípé iná déédéé ṣẹ́yọ níbi ẹ́ńjìnì ọkọ̀ òfurufú kan lẹ́kọ̀ọ́, eléyìí tó kó àwọn èrò 33 sínú ọkọ̀. Ìkáyọ̀ọ́kè bẹ́ sílẹ̀ ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ọkọ̀ ojú òfurufú ọ̀hún ni ó máa ń ná Ìlọrin sí ìlú Èkó, tí ròyìn sì ṣàlàyé pé wọn ò déédéé mọ ohun tó fà á tí apá abìkan níbi ẹ́ńjìnì náà bó ṣe bẹ̀rẹ̀ sí ṣẹ́ná yọ. Ṣùgbọ́n ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn 33 ọ̀hún lórí kójọ lálàáfíà tí wọn ò sì padà rógun, nítorí wọ́n padà dóòlà wọn láì farapa. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọ̀pọ̀ àwọn èèyàn náà ló gbé ìbákàrè àti kúṣẹ́ fún àjọ lájọ tó ń sọ̀rọ̀ òfurufú àti awakọ̀ tó wá ti ọkọ̀ ojú òfurufú ọ̀hún, tó sì gbìyànjú láti jẹ́ kí àlàáfíà ó jọba tí ó padà mẹ́mìí ọmọnìyàn lọ. Lọ́wọ́ kan náà, àkọlù míì tún wáyé látọwọ́ àwọn agbébọn sí Kogi.
Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí tán dì ámọ́ra ogun kó àwọn ohun èlò tó ń ti ohun tó ń fa ìbúgbàù àdó olóró dání ni wọ́n dédé ṣe àkọlù lónìí sí àgọ́ ọlọ́pàá kan tí ń bẹ ní Òkèhí, eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn tó dì ámọ́ra ọ̀hún ni wọ́n dé ní nǹkan bí aago 12:30, tí wọ́n sì ṣe àkọlù wọn lẹ́yìn ìgbà tí wọ́n ju ohun tó lè búgbàù sí àgọ́ ọlọ́pàá náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, William Ovye Aya, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lónìí wípé lóòótọ́ lákọlù náà ṣẹlẹ̀, àmọ́ àwọn ti padà kó àwọn elétò ààbò lọ ságbègbè náà. Lọ́wọ́ kan náà ní kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, ẹni tí í ṣe CP Edward Egbuka, náà ṣàbẹ̀wò sí agbègbè náà lójú ẹsẹ̀, tó sì sọ bí ìrònú ṣe sórí àgbà rẹ̀ kodò lórí bí àkọlù irú eléyìí tún ṣe ń ṣẹlẹ̀ sí ẹ̀ka ètò ààbò. Kọmíṣánná ọlọ́pàá ọ̀hún wá ṣàlàyé pé gbogbo ìgbésẹ̀ láti ṣàmúlò nípasẹ̀ àwọn ẹ̀ka tí ń tẹlẹ̀múyẹ́ ṣèwádìí láti ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lé lórí kí wọ́n lè ráwọ́ tó àwọn èèyàn wọ̀nyẹn láti lè jẹ́ kí wọ́n jó lamba pa níwájú òfin. Ròyìn ṣàlàyé wípé àwọn ọlọ́pàá bíi mẹ́ta kan ni wọ́n tún ní wọ́n pa, eléyìí tí wọ́n ń bẹ ní ẹnu iṣẹ́ nínú àkọlù kan eléyìí tó wáyé ní ìjọba ìbílẹ̀ Adavi náà. Lọ́wọ́ kan ni wọ́n tún ṣàlàyé wípé nínú tí àkọlù eléyìí tó wáyé yìí náà, èèyàn kan míì ni wọ́n tún ṣàlàyé wípé wọ́n pa lẹ́ni ọ̀hún tó sì jẹ́ ìǹspẹ́tọ̀ ọlọ́pàá. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky náà ti fọhùn sóde lónìí, tó sì ń dúpẹ́ lórí àtìlẹ́yìn orílẹ̀-èdè Amẹ́ríkà lórí bí wọ́n ti fọwọ́ rọ wọ́n lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé. Ó dúpẹ́ lọ́wọ́ Joe Biden, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, lórí bí wọ́n ṣe fi ẹgbẹ̀lẹ́mọ̀ kan mílíọ̀nù dọ́là ṣàtìlẹ́yìn fún ẹ̀ka iléeṣẹ́ ológun wọn, tí wọ́n sì ń lò láti lè fi dojúkọ ilẹ̀ Russia eléyìí tí ń fi wọ́n rìbòrìbò. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé síwájú pé òun ti nígbàgbọ́ báyìí wípé àwọn ó padà borí ogun náà eléyìí tí ilẹ̀ Russia tó fi ń fi wọn lápè. Bẹ́ẹ̀ bá gbàgbé, látòṣù kejì ọdún tá a wà nínú èyí, òun ilẹ̀ Russia ló ti ń kọjú oró ogun mọ́ wọn, eléyìí tí wọ́n sì ní ọ̀pọ̀ àkọọ́lẹ̀ ni wọ́n ti ṣe tó ń tàwọn tó ti kú tó fi mọ́ àwọn tó ti fara pa. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ló ti ń fojú sun Osimhen láti lè fi rọ́pò Lukaku. Todd Boehly òun ló fi léyìí léde nínú orúkọ àwọn tó jẹ́ atamátàsé márùn-ún eléyìí tó fẹ́ tó fowókọ wọn sóde láti lè fi rọ́pò Romelu Lukaku nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Ìròyìn ṣàlàyé wípé Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà wà lára orúkọ náà eléyìí tí wọ́n fi síbẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ní gbogbo ohun tó bá gbà ni wọ́n yóò ṣe láti lè fi wo ta gan lẹ́ni tí wọ́n yóò lò láti rọ́pò Romelu Lukaku, eléyìí tí orúkọ tí wọ́n fi sóde tá a ti rórúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen níbẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé olójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe. Tẹ bá ti tẹ subscribe tán, ẹ ra aago kan lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ notification bell yẹn, ẹ tẹ option all lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹ comment, ẹ like, kẹsì pé fẹ́lòmíì kàn mọ̀ pé ẹ ń gbádùn àwọn ìròyìn ìgbàdégbà níkànnì yìí. Lọ́wọ́ kan, lójú òpó ti Facebook náà, ẹ bọ́ síbẹ̀ kẹ́ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ bọ́ síbẹ̀ kẹ́ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun gan lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí ló pin ìròyìn, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn kókó nú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé wọ́n ti ń ké sàrẹ Buhari láti tètè gbégbèsè tọ́lọ́rìn lórí Buratai látàrí ẹgbẹ̀lẹ́mù kan bílíọ̀nù náírà tí wọ́n bá nílé rẹ̀. Mo tún mú wá fún yín wípé ọmọkùnrin kan láti Bauchi ń fẹsẹ̀ rìn bọ̀ lẹ́kọ̀ọ́ fún Tinubu. Mo tún kà á fún yín wípé agbẹjọ́rò Nnamdi Kanu ń nàka àbùkù sí ààrẹ Buhari gẹ́gẹ́ bí òpùrọ́ ayérayé. Mo tún kà á fún yín lọ́wọ́ kan náà wípé Àwọn tó jẹ́ adájọ́ 14 kan nílé ẹjọ́ gíga yányán lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń pe ẹni tó jẹ́ adájọ́ àgbà lẹ́jọ́ lórí àìṣẹ̀tọ́ eléyìí tí wọ́n fi kàn án. Ẹ tún rí gbọ́ wípé ọkọ̀ ojú òfurufú kan ló déédéé ní ìṣẹ́yọ ná nínú ẹ́ńjìnì rẹ̀ eléyìí tí ó wáyé ní pápákọ̀ òfurufú tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Mo tún kà á fún yín wípé ń ṣe ni àwọn agbébọn mọ̀ tún sọ sẹ́mìí ní Kogi tí wọ́n sì tún ṣekú pààyàn. Ẹ tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè pé Zelensky ló ń káwọ́ méjèèjì sókè forílẹ̀-èdè Amẹ́ríkà lórí akitiyan àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tí wọ́n ṣe fún wọn láti lè fi kojú ilẹ̀ Russia. Mo tún mú wá fún inú ìròyìn eré ìdárayá pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea náà ló ti ń fojú sun Osimhen láti lè fi ṣe ẹni tí wọn yóò lò rọ́pò Lukaku nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV,